Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Doyin, Doyin, let him come.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Kí ni score Senegal àti Egypt? Mo mọ̀. Ta ló wá gba ta ló ok Senegal ní four.
Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
Laughter full time wọn àbí?
Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Ká ṣàlàyé, níbi tí a ti máa àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn.
Extra time. Wọ́n play full time, wọ́n play extra time. Senegal 4, Egypt 2. Ó dà bẹ́ẹ̀. Ìgbà àkọ́kọ́ Senegal gbà lélẹ̀. Egypt gbà lẹ́ẹ̀mélòó? Seven times, ó dà bẹ́ẹ̀, ó ti tán tí mo fẹ́ náà nìyẹn. Highlight lèmi máa ń wò ní wo full match.
Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Yeah. Ṣé báàgì yóò hàn? I hope the bag is not showing. Okay. Ẹ wá wọ̀ ẹ ṣe àwọn fẹ́ mú nǹkan bẹ́ẹ̀ ni.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
We are ready, I'm ready.
Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
Lẹ́kùn, the door is open o.
Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní ká ṣàlàyé, àlàyé náà ní bàbá ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n kí káàbọ̀ sójú wòran yín. Èmi Adéjọkẹ́ Bákàrè náà ní wípé báwo ni gbogbo ẹ̀, báwo ló ṣe ń lọ? Òpin ọ̀sẹ̀, Sátidé, Sunday, ó ní ọjọ́ ajé pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, gbogbo apátápátá báyìí òun náà la máa rí ajé jẹun. Mo dé sójú wòran yín náà nìyẹn ní gbogbo ibi tí ọwọ́jà ilé iṣẹ́ wa tó dé. A kí yín lẹ́ẹ̀kan sí i pé happy new week, a kú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Mo ẹ̀yin tẹ̀ ṣe ń lọ síbi iṣẹ́ yín ẹ̀, lágbára Ọlọ́run Elédùmarè, láyọ̀ lẹ máa débẹ̀, torí ẹ lè máa wò látòrí ẹ̀rọ alágbèéká yín, ẹ lè máa wò wá ń bẹ̀. Tó bá yẹ pé ti débi iṣẹ́ yín ni, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kẹ́ rìnrìn àjò náà láyọ̀ àtàláfíà. Ẹ̀ báwo ń gbogbo ẹ̀ṣẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ti bẹ̀rẹ̀ sí ń dáwọn èèyàn tó wá bá yín níbi iṣẹ́ tí ń dá wọn lóhùn. Tó bá pé ibi iṣẹ́ ìjọba ni tàbí tí iléeṣẹ́ aládàáni, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́ kùtù ká fi tó, ká fi jẹ́ kí ohun táwọn èèyàn wá sí ilé iṣẹ́ yín láti wá ṣe ó bọ́ sí déédéé gẹ́gẹ́ bí wọ́n ṣe lérò. Ẹ̀yin náà tẹ̀lé lọ síbi iṣẹ́ náà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe. Ẹ má fún wọn ní owó àbẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin tí ẹ bá fún yàn lówó àbẹ̀tẹ́lẹ̀, àtẹni tó gbà kankan náà ni ọ̀rọ̀ yín dàbí ẹni tó gbé polájà ni tánlẹ́bí díẹ̀ ló jẹ. Ẹ lọ́wọ́ tá a wà yí, gbogbo yín lọ́jọ́ jẹ̀bi lẹ́kùnrẹ́rẹ́. Mo tún kí n lẹ́ẹ̀kan sí jàre. Ẹni mo dá tọ́ mi, ẹ mo gbọ́dọ̀ dá tọ́ mi torí pé ọ̀rọ̀ atótónu mi lónìí ẹ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, mo kó máa ń fura mi ṣe yẹ̀yẹ́ náà tẹ́lẹ̀ pé ṣẹ́rí gbogbo ìgbà tán bá ń gbá bọ́ọ̀lù football, highlight lèmi máa ń wò, ẹ̀yìn ọ̀rẹ́ ẹ̀yìn bọ́ọ̀lù lèmi máa ń wò. Ṣé nígbà tó bá ṣe ń gbà tó yìí wà lójú pápá yẹn báyìí, èmi ò ń wò ó, nítorí mi ò lè kí ṣe pé àyà mi máa ń já àbí pé mo lè ní hypertension, kò ń dùn lójú mi dáadáa. Ẹ̀ kó báyìí pé mo lọ wo bọ́ọ̀lù, mo lọ fẹsẹ̀ ta tẹlifíṣàn ń pa tẹlifíṣàn já bọ́ọ̀lù lẹ̀, ó fọ́ ni mo ṣe rárá fún wọn lẹ̀. Nígbà tán bá gbà tán, èmi àwa jókòó, àwa ṣe analysis ẹ̀, á ṣe àgbéyẹ̀wò, á sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ lẹ́yìn mo fi ń sọ pé gbogbo wa la máa ń gbàdúrà nílé ìjọsìn. Ẹ ẹ̀rọ ń pa àná báyìí, gbogbo alọ́ ilé ìjọsìn.
Ó fẹ́ lè má sí ilé ìjọsìn tí ó gbàdúrà pé kí ogun kan dẹ̀yìn lẹ́yìn òun. Ó dà pé kò sí ilé ìjọsìn kan ní ọjọ́ ìsinmi kan àbí gbogbo àtàn bá pè ìpàdé àdúrà tán ní gbàdúrà pé ogun Fáráò. Bẹ́ẹ̀ ni wọ́n ní ogun Fáráò tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, lórúkọ Jésù kó mi á bàdúrà lọ. Kí wá ṣe yẹn lára fi kọ́ báyìí. Wọ́n ní ogun Fáráò tó bọ́mọ Senegal lọ sórí pápá o, lórúkọ Jésù, wọ́n fi wọ́n gbádà, wọ́n fi wọ́n ṣòfò dànù ni. Mo bá Senegal yọ̀ nítorí pé ìgbà àkọ́kọ́ òlélẹ̀ alágbẹ̀dẹ mi tó ń lurin ó níbi tó ń bọ̀rọ̀ lọ. Egypt ti gbà á bóyá àtijọ́ márùn lọ tán ti ń gbà, ìyẹn African Cup of Nations, wọ́n ti ń gbà, wọ́n ti ń gbà. Ẹ tẹ̀ fọ̀rọ̀ Nàìjíríà lẹ̀, ẹ má ti jà mọ́rọ̀ lọ Nàìjíríà. Àwọn ti ń gbà kí Nàìjíríà tó máa gbà rárá. Ẹ bó wá fẹ́ ó ti jọ márùn lọ tí n bá ní ṣàsọdùn àti tó bóyá ẹ̀mẹ́fà bẹ́ẹ̀ méje aláṣejù lẹ́yìn Egypt náà. Kí ló dé? Ẹ̀dẹ̀ wá lé wọn lé wọn lé wọn lé wọn náà. Tẹ́ bá gbàgbé, àwa la lé Egypt jáde ńgbà náà ní sáà tó ń ṣe tán yìí. Ńgbà tó wá di pé ọ̀nà tó wá dé final, ṣùgbọ́n Senegal ó wá fún wọn, ó gbà wọ́n gbà sẹ́dànù. Ṣùgbọ́n iṣẹ́ akọ́ṣẹ́ náà ṣe o. Wọ́n gba ṣé 90 minutes náà máa ń pè, wọ́n kọ́kọ́ gbà yẹn, wọ́n tó fún wọn ní extra time. Ah, akọ́ṣẹ́ ni. Ẹ wá ní kémi jókòó kí n máa wòrò má ṣe bí àkókò tán gbà gan, mo ti sùn torí iṣẹ́ yín náà ni mo ti sùn. Ṣùgbọ́n nígbà tó wá dorí penalty, ah, yẹn pé nígbà tí wọ́n kọ́ ń gbá bọ́ọ̀lù yìí náà tẹ́lẹ̀ náà, Senegal ju penalty kan nù, tẹ́ bá gbàgbé. Ẹ̀ mo gbọ́ gbà tán ní mo ní ẹjẹ́ rọra tó sọ penalty nù. Ẹni tó dẹ̀ sọ penalty nù, ẹsẹ̀ wọn ló múnádóko lórí pápá ni ó ju penalty nù. Ṣùgbọ́n nígbà tí ó wá di ojú ọ̀gbagadè, penalty la máa fi wo ẹni tí ó kó gbé ife yìí. Bó ti jẹ́ pọ̀ ní gbé fi ọ̀hún fún mi kí n fi momi, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Senegal. Inú mi dùn, ayọ̀ mi kún, ní tó túmọ̀ sí pé àsọtẹ́lẹ̀ tí mo fẹ́ sọ yìí, gbogbo ohun tí oníkálukú wa ti ń lé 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 látọjọ́ tó ti pẹ́, nínú ọdún yìí, nínú oṣù yìí, pẹ̀lú aṣọ Ọlọ́run Olódùmarè, ó máa tẹ̀ wá lọ́wọ́. Ìyẹn ni pé bó ṣe tẹ Senegal lọ́wọ́ fún ìgbà àkọ́kọ́ tó ti ń gbá bọ́ọ̀lù yìí, wọ́n wá gbé ife lọlé Senegal. Bí mo ṣe ń sọ lórí ètò Ká Sálàyé ní Kaftan TV, gbogbo ẹ̀yọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ gbọ́ Yorùbá, tẹ wà nílùú Senegal, lórílẹ̀-èdè Senegal, mo fẹ́ kẹ́ máa fi ìpolówó yín ránṣẹ́ sí iléeṣẹ́ wa báyìí, kẹ́ máa lù wá lọ́gọ̀ọ́ ẹnu pé àti ẹ̀yìn wọn. Bẹ́ẹ̀ ni, ìyẹn ní ti abala ti eré ìdárayá lórí pápá. Ìyẹn la ní ká mẹ́nu bà, ká ṣàlàyé fún wa. Mo ti sọ fún yín, ìgbà àkọ́kọ́ tí Senegal gbà lélẹ̀, ọ̀pọ̀lọpọ̀ mọ̀, èmi ń sọ fún yín báyìí. Ńgbà tó máa tó wá gbà Egypt tá a máa fi ń kọrin pé ogun Fáráò kó dẹ̀yìn lẹ́yìn mi, òun náà lé dànù lórí pápá lórí ọ̀rọ̀ bọ́ọ̀lù tán gbá ní ètò parí lánàá yìí, Sunday. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ayọ̀ náà àkárí gbogbo wa. Àdúrà tí mo gbà, àsọtẹ́lẹ̀ tí mo sọ pé gbogbo tá à ń lé tipẹ́tipẹ́ nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ yìí, lónìí gangan ọjọ́ ajé, ó máa tẹ̀ wá lọ́wọ́, a máa rí ajé jẹun. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lábala tìyẹn. Eléyìí máa fẹ́ kíra wa pé akíbàbà wa, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n, ọ̀gá mi ni, boss of the boss, Délé Mọ̀mọ́dù. Ẹ ṣé púpọ̀, àdúpẹ́. Gbogbo ìgbà náà ti ń gbìyànjú pé àwọn fẹ́ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Tá bá fẹ́ wò náà, èmi rò pé ẹni tọ́lá bá tọ́ fún náà ló yẹ ká gbé ọlá fún. Òfin orílẹ̀-èdè Nàìjíríà ò ní wọn kójú òṣùwọ̀n láti lọ sí láti jẹ́ ààrẹ. Ní báyìí tó ti wá ní wọ́n tó wá jáde, wọ́n tó fẹ́ jáde lẹ́ẹ̀kejì báyìí, àbí nígbẹ̀ kẹta, àbí gbẹ̀ kẹrin. Bó ti jẹ́ pé gbogbo tó ti ń jáde tẹ́lẹ̀, wọ́n fi bẹ́ẹ̀ bọ́ sí ọ̀gbagadè tán. Ẹ̀yẹn ni pé bóyá ẹgbẹ́ òṣèlú tó ń darapọ̀ mọ́, àbí torí wọn padà sílé láti lọ tó láti ilé wá, wọ́n ti wá di Ọmọbọ̀wálé, Adébọ̀wálé, Ọmọwálé. Wọ́n lọ sí ìpínlẹ̀ Ẹdó níbi tó ti ṣẹ̀ wá. Nígbà tó sọ pé ọ̀pọ̀lọpọ̀ Délé Mọ̀mọ́dù, Délé Mọ̀mọ́dù, ọ̀pọ̀lọpọ̀ rò bóyá ọmọ Ifẹ̀ ni wọ́n. Wọ́n fipá kan wọ́n bó ẹnu o, wọn kì í ṣe ọmọ ìlú Ilé-Ifẹ̀. Ṣùgbọ́n tá a bá fẹ́ wò ó náà, ọmọ Ifẹ̀ ni wọ́n. Ṣe mọ̀ pé Ẹdó, Benin àti Ifẹ̀ Tẹ̀gbọ́n-tàbúrò, nephew ni wá, àbí ọmọbẹ̀ náà. Ṣùgbọ́n wọ́n wá lọ tó wọ́n ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, ìtọ̀nà ló lọ́yọ̀ọ́. Ọmọ bàbá ni wọ́n ní ìpínlẹ̀ Èdó. Wọ́n á fọwọ́ sọ̀yà báyìí pé àwọn lọ, àwọn padà sí ìpìlẹ̀ àwọn láti lọ sọ fún wọn pé ọmọ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọkọ àbí aṣọkọ tó ẹ má jẹ́ sọ jìnnà kó má pa àsọdùn. Wọ́n ní àwọn lọ sí ìlú lẹ́yìn tán ti kúrò ní ìlú. Kì í ṣe pọ́n kì í lọ náà ṣe àpò oníròyìn ni wọ́n máa ń lọ, máa ń bọ̀, ṣùgbọ́n tán lọ farahàn, tán pe àpèjẹ, tán jókòó láti sọ pé ọmọ yín, èmi Délé Mọ̀mọ́dù, Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi, mo kàn ṣàpèwé ni, èmi ọmọ yín Délé Mọ̀mọ́dù, mo wá bá yín, mo wá gba àdúrà àti àṣẹ, mo wá fi tó yín létí pé mo ní ìfẹ́ láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2023 lẹ́yìn tá a bá ṣe ìdìbò àpapọ̀ tán. Mo fẹ́ àtìlẹ́yìn yín. 49 years láti dé ìlú lélẹ̀ láti lọ ṣerú nǹkan báyìí, ṣùgbọ́n wọ́n ti wá padà sílé láti lọ bẹ̀rẹ̀. Wọ́n ní ilé la ti ń kó ẹ̀ṣọ́ lọ sóde, kó má di pé ẹ̀yìn odi náà ti ń kẹ̀ṣọ́ lọ lé tẹ́lẹ̀. Wọ́n ti lọ bẹ̀rẹ̀ láti ilé gangan báyìí pé ẹ̀yin ọmọ bàbá mi, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ tì mí lẹ́yìn o, kẹ́ mọ́ tì mí lójú, ẹ mọ́ ṣe ni pé máa jó lọ mò ń wẹ̀yìn ẹ. Mo fẹ́ kẹ́ n rí yín lẹ́yìn, kí n rí yín lọ́tún, kí n rí lápá àlàáfíà, kí n rí yín wájú, kí n wà láàrin gbùngbùn yín, kẹ́ ẹ gbé mi sókè, kẹ́ ẹ ṣe àtìlẹ́yìn tó mọ́yán lórí fún mi láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2023. Bàbá, ẹ wí ire, nítorí bọ́ọ̀sì ní ọ̀gá ni mo ṣe sàdánkátà fún yín fún ìgbésẹ̀ akin ètò ẹgbẹ́. À ń wá ń wo fojúsọ́nà àti ìmẹ̀gbẹ́ òṣèlú ẹ̀ tí ìsọjáde gan pàtó, torí bẹ́ẹ̀ sọ pé PDP lẹ́wà, àwọn kan ní láéláé kò lè lọ PDP, àwọn kan láàárín àwọn kan wọ́n ń sọ ní torí bí àwọn PDP ṣe ń fà á báyìí àti ìmọ̀bi tí ilẹ̀kẹ̀ máa já sí. Ó ti yé yín làbí sọ pé bá àti ẹ̀ tí ìmẹ̀gbẹ́ tẹ́ ti fẹ́ jáde, ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí oníròyìn, àwa tá ń tì í, tá ń tẹ̀lé yín lẹ́yìn pendulum yín yẹn, èmi ò tiẹ̀ fi ṣeré náà, máa ń kà ń gbogbo ìgbà ni. Ẹ a kí yín pé ẹ kú ìfitọ́mọ ènìyàn ṣe fún ìgbésẹ̀ akin ètò ẹgbẹ́ láti lọ tó wá láti ibi tá àti ibi tẹ́ ti ṣẹ̀ wá kẹ́ tó wá bọ́ síta gbangba. Orí ìròyìn náà, orí afẹ́fẹ́ náà ti ń kà tẹ́lẹ̀, inú ìwé náà ti ń kà tẹ́lẹ̀, àwọn ọmọ ìlú yẹn ti wá lọ bá wọn báyìí. Àpèjẹ tẹ kàn pé kàn yẹ pé ẹ pé Kaftan TV sí pé ká wá ni, pàápàá jùlọ ká ṣàlàyé àbá wá ká wá béèrè lọ́wọ́. Ṣùgbọ́n ètò àti gbọ́ yìí náà, òun náà ló ń jóun àti fi tó ara lé létí gbogbo ẹ̀yin èèyàn wa ní ìpínlẹ̀ Edo àti káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé tẹ́jọ́ mọ̀ ìpínlẹ̀ Edo. Bàbá wa Délé Mọ̀mọ́dù, wọ́n ti jáde, wọ́n ti lọ sọ pé wọ́n fẹ́ jáde, bọ́n ti ń sọ tẹ́lẹ̀, wọ́n ti wá sọ lọ́kùnkúndùn báyìí. Ẹ jẹ́ ká dé lágbára, tá a bá padà dé ká ṣàlàyé, ó sì ń tẹ̀síwájú. Ẹ máa bá wa bọ̀. Ẹ fẹ́ràn wa ní gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá, àwa náà fẹ́ràn yín. Ẹ máa like wa lọ, kẹ́ máa tẹ̀ sí i. Kaftan TV Yorùbá ó wà lórí Facebook, a tó wà lórí gbogbo àwọn ẹ̀rọ alátagbà káàkiri, Instagram àti kíni Twitter, àwa ń bẹ́ẹ̀ máa tweet wa. Bákan náà tún ni a wà ní YouTube, gbogbo ètò wa lọ́lọ́kan òjọ̀kan ó wà ń bẹ̀. Ẹ máa tẹ̀lé wa, káwọn náà máa tẹ̀lé yín. Ẹ tẹ̀lé wa, àwa náà tẹ̀lé yín. Ẹ rò pé mò ń ṣeré ni, ẹ gbìyànjú kẹtẹ bá rò pé bẹ́ẹ̀ lè tẹ̀lé yín, àwa kú tẹ̀lé yín. Ẹ lè bẹ́ẹ̀ mi náà pàdé lórí ẹ̀rọ alátagbà mi yẹn, Instagram, Bákàrè Juliana Adéjọkẹ́, ẹ bá mi pàdé ńbẹ̀. Mo fẹ́ sáré dé ọ̀dọ̀ Queen kí n tó máa padà bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣe hàn pé láti Ẹdó wọ́n gbé mi lọ sí, mo sáré lọ sí England. Nígbà tí mo wá dé England kí n máa bọ̀ náà wá ní à ẹ wá lọ gbọ́ nǹkan tí màmá wa Queen Elizabeth tó sọ, Elizabeth kejì, ó sọ nípa kíni ẹni tí ó máa jẹ́ ọba. Ó ti dárúkọ ẹni tó máa jẹ́ ọba báyìí. Ó ná ọmọ òun ní o, Prince Charles, ìyá Charlie. Ó ti ní Charles náà ni ó máa bọ́ sórí àlééfà. Mo rántí gbà yẹn Nígbà tí ọ̀rọ̀ Charles àti Diana tó ń ṣe, tí Diana fi gbá tó kúrò nílé, tó ń fa ọ̀rọ̀ gbéyàwó gbọ́lọ́tún lọ́sì, àwọn èèyàn sọ wọ́n ní à Charles ò lè di ọba mọ́, wọn lè fi Charles jọba, ipò ọmọ Diana ló máa di ọba, ìkan lára ọmọ Diana ló máa di ọba. Ṣùgbọ́n ìyá ti wá sọ̀rọ̀ jáde báyìí nígbà tó ń ṣe àjọ̀dún ayẹyẹ pẹ̀rẹ̀ kí ni ná 70 years tó ti wà ní orí àlééfà gẹ́gẹ́ bí ọba obìnrin ní ìlú England. Ìyá ti sọ báyìí, ó ní Charles ọmọ òun tó bá ti di ọba, ìyàwó ẹ̀ tó ṣe ìgbéyàwó fún, kì í ṣe Diana, èyí tó fẹ́ ìyẹn Camilla, ó ní òun ló máa di queen consort. Bẹ́ẹ̀ ni, òun ló máa di queen consort. Àwọn èèyàn ti sọ tẹ́lẹ̀ pé princess ló máa jẹ́, kinní kan ló máa jẹ́, ṣùgbọ́n ìyá ti sọ báyìí pé òun ló máa di queen, torí Charles àti Camilla wọ́n ṣe ìgbéyàwó ní ọ̀nà tó tọ́, nígbà tó jẹ́ pé àwọn méjèèjì náà kẹ́rì kó tó di pọ́n ṣègbéyàwó, bàbá ń dágbé, ìyá ń dágbé ni wọ́n yọ wà o. Bàbá ń dágbé, ìyá ń dágbé. Nígbà tó di ọdún 2005, wọ́n sọ pé àwọn ò dágbé mọ́, wọ́n parapọ̀, wọ́n ṣe civil marriage. Látìgbà náà ni Camilla ti ń ṣe consort káàkiri, òun àti Charles náà ti ń lọ ṣe aṣojú ẹbí ní gbogbo àwọn àpèjẹ ìjíròrò lọ́lọ́kan òjọ̀kan tó bá ní ṣe pẹ̀lú ààfin, pàápàá jùlọ tí ìyá ò lè lọ, àwọn ni wọ́n lọ ṣe aṣojú. Ìyá tí wàá sọ báyìí nígbà tí ó ṣe àjọ̀dún 70 years, 70 ọdún tó ti jẹ́ ọba lórí ìlú náà, pé Camilla ti di queen consort lẹ́yìn tí Charles bá ti di ọba. Ìyá ti fọ̀rọ̀ lélẹ̀. Ó máa ń dùn mọ́ mi tí onítàn bá ti tó lẹ̀ báyìí tí ò ní sí awuyewuye. Gbogbo àwọn oníròyìn tán dẹ̀ ti ń gbé wọ́n pé ìyàwó ẹ̀yìnkùlé ni, ìyàwó fògànná ni, ìyàwó kò tọ́ sí i, kò ṣe gbá, kò ṣàwò. Ìyá ti sọ̀rọ̀ jáde báyìí, àṣẹ́sì ti tẹ̀lé, kó ní kálukú kó ṣe mẹ̀dọ̀, kó ṣẹnu ẹ̀ ní gbọ́lágún déédéé síbí. England ti tó gẹ́gẹ́ bí ìlú Ìbàdàn náà ṣe ń tò tiwọn. Ẹ wá gbàgbé ńgbà tí ọba àná wàjà tó níyẹn ìlú Ìbàdàn, awuyewuye jáde. Lẹ́kan Balógun ẹ kó bọ́ síbẹ̀, wọ́n èèyàn lè jọba lẹ́ẹ̀mejì, pé kó gbé ipò ọba tó ń dù tó gbé lọ ilé ẹjọ́, kó jáwọ́ ńbẹ̀ kó tó lè fìjọba. Pé Ìbàdàn wọ́n ń tò lẹ́sẹlẹ́sẹ ni. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésẹ̀ àkín èyí tí wọ́n gbé, tí England náà gbé báyìí. Ìyẹn ni tẹ̀lé ń tẹ̀lé èyí tá à ń tẹ̀lé báyìí. Mo wá padà sí ìlú Nàìjíríà. Ibo ni mo lọ? Katsina, Kaduna ni mo fò sí pàrà. Kí ni mo lọ ṣe ní Kaduna? Níbi tó ti fi bàbá wa, bàbá náà ni wọ́n, Rotimi Amaechi, jẹ́ oyè. Irú oyè wọn náà fún wọn jẹ? Dan Amana. Oyè tó tóbi ṣe hàn pé Dan Amana, oyè yẹn tóbi o. Mo wá béèrè mi lẹ́jọ́, kí ni ìtumọ̀ Dan Amana, àti pàápàá kí ni ìdí tẹ́ fi fún wọn joyè? Ìdílé lè Dan Amana ló túmọ̀ sí pé trusted one, ẹni tá a fi ọkàn tán tàbí ẹni tó ṣe é fọkàn tán. Oyè náà ni wọ́n fi Rotimi Amaechi tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀, transportation lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ní transport minister wa. Àwọn ọba ìlú Daura owó wọn láwà ní ó fi wọ́n joyè nítorí pé wọ́n jẹ́ ẹni tí ó ṣe fi ọkàn tán, pàápàá jùlọ lórí àwọn àkànṣe iṣẹ́ pàtàkì pàtàkì tí wọ́n ń ṣe tó yẹ kí tó bá jẹ́ mínísítà míì ni àfojúfòdágbégbà bòmíì, ṣùgbọ́n bàbá yìí ó tẹ̀pẹ̀lẹ̀ mọ́ ara ẹ̀ náà ni institution, Transportation Institute tó dá sílẹ̀ ní ìlú Kaduna, ìyẹn ní Daura, wọ́n gbé sílẹ̀ ńbẹ̀. Èyí tó wá dùn mọ́ wọn nú jù, tó dùn mọ́ wọn nú jù ní ojú ọ̀nà reluwé tó yẹ kó lọ láti Kano lọ sí Niger. Wọ́n ní Rotimi Amaechi, èmi kọ́ mo sọ, ìròyìn ló sọ ọ́, wọ́n ní kò jẹ́ kí ààrẹ Muhammadu Buhari ó mọ̀ rárá, tó fi jẹ́ pé ó wá jẹ́ kí ọ̀nà yẹn gba Daura kọjá. Ṣó ti yé? Èmi kọ́ mo sọ, wọ́n ní kò jẹ́ kí ààrẹ Muhammadu Buhari ó mọ̀. Ó ti yé? Mínísítà ni, ó yẹ kó náà lè nípinnu àwọn nǹkan kan tó yẹ kó ṣe. Nígbà tí ibẹ̀ ni wọ́n ti gbé ọkọ̀ ojú reluwé kọjá, gba ìlú Daura kọjá náà, wá rí i pé ọkùnrin ó tọ́ka fi joyè. Àwa kí wọn, A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aráàlú ìbòná Katsina tí wọ́n gbà wá lálejò nígbà tí a wá fi bàbá wa Rotimi Amaechi jẹ oyè ẹni tá a lè fọkàn tán, ìyẹn Dan Amana. Àtúwá kí kábíyèsí wa, ìyẹn Emir tìlú Katsina, Alhaji Umar Farouk Umar, Alhaji Umar Farouk Umar, a kí yín pé ẹ kú, a kí yín pé ẹ ní àròjinlẹ̀ láti rí i pé orílẹ̀-èdè Nàìjíríà ó wà ní ìṣọ̀kan, orílẹ̀-èdè Nàìjíríà ó wà ní ìṣọ̀kan. Ọmọ ìlú Rivers, ará ìlú Rivers àbí, ó lọ jẹ oyè ní ìlú Katsina nítorí pé ìfẹ́ tó dán mọ́rán. Ṣùgbọ́n èèyàn kan ló kọ́kọ́ náwó ọ̀fẹ́ yìí tí Rotimi Amaechi tó bá rò ó pé ṣèbí South South ni mo ti wá, wọ́n sì fi mí jẹ mínísítà, gbogbo àǹfààní tó yẹ kí n pín káàkiri ìpínlẹ̀ àbí ẹkùn òjẹkùn, tó bá darí gbogbo ẹ̀ lọ sí ẹkùn tiẹ̀ tàbí ìpínlẹ̀ tiẹ̀, ẹ gbọ́, báwo ni ìbá ṣe jẹ́? Ṣùgbọ́n ní òpin ọ̀sẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí, wọ́n fi wọ́n jẹ oyè Dan Amana ní ìpínlẹ̀ Katsina ní ìlú Daura. Bàbá adé apẹ́ lórí, ewé oyè amọ́rí, adé ò lè pẹ́ lórí, ewé oyè amọ́rí pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Oyè tẹ́ ẹ jẹ, ẹ ní fi ṣìwàwù, ẹ ní jọra yín lójú. Àwa náwó ọ̀fẹ́ sí àwa tó dúpẹ́ lọ́wọ́ kábíyèsí, ìyẹn Emir Umar Farouk Umar, wípé ẹ kú ìfi ọkàn tán àti àròjinlẹ̀ láti rí i pé ìfẹ́ tó ní òkòrò ó jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin tẹ̀sán pé Kìrìsìtẹ́nì ni, mùsùlùmí ni, wọn ní nǹkan bára wọn ṣe pọ̀ kó tán báyìí. Mùsùlùmí ó fi Kìrìsìtẹ́nì joyè. Kìrìsìtẹ́nì wo ló fi joyè láti South South lọ sí northern part? Ó ti yé yín. Ẹ̀yin tó túmọ̀ sí pé gbogbo wọn tí wọ́n fẹ́ ba ìlú Nàìjíríà jẹ́, orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, Ọlọ́run ò ní gbà fún wọn. Ìfẹ́kùnjọba pẹ̀lú àṣẹ Elédùmarè á tún máa tẹ̀síwájú. Ẹ̀yà kádélé agbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ọlọ́kan òjọ̀kan ìròyìn wa tá a mú wá fún yín, ẹ máa bá wa bọ̀, ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí sórí orí ètò Ká Sálàyé. Ẹ ní ọ̀sẹ̀ tó kọjá yìí, àwọn ìròyìn kan tó tẹ̀ wá lọ́wọ́ nípínlẹ̀ Èkó, ó ní ṣe pẹ̀lú kíni gbogbo àwọn tán lẹ́nu lọ́rọ̀ lórí ọ̀rọ̀ òṣèlú, àwọn gómìnà àná ni, gómìnà jẹ́ta, aṣojú ọmọ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin nígbà kan rí, gbogbo wọn pátápátá, àwọn kú ó fẹ́ ló máa tán èèyàn péréte láàrin wọn tàbí péréte láàrin wọn ni ò parapọ̀ ní ìpínlẹ̀ Èkó ní Èkó Hotel, níbi tí wọ́n ti ṣe ìjíròrò, ìpàdé láti jíròrò lórí ọ̀rọ̀ ètò ààbò, ìpàdé láti ṣe ìjíròrò lórí ọ̀rọ̀ ètò ààbò, pàápàá jùlọ bá a ṣe ń súnmọ́ àkókò ìdìbò lọ́dún 2023. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń kọminú pé, ah, hey, ṣé ìbò yìí máa ṣe é ṣe báyìí? Ṣó máa lè wáyé báyìí? Ṣá máa lè ṣe báyìí? Torí lónìí wọ́n gbéyàn níbí, lọ́la wọ́n lọ yìnbọn pa àwọn èèyàn kan. Àwọn kan tẹ̀sí káyà sókè báyìí nígbà tí wọ́n kọlu àgọ́ ológun wa ní Ṣìróró ní tó kọjá yìí, lọ́sẹ̀ tó kọjá yìí. Èèyàn kan tẹ̀ ń béèrè oníṣẹ́ kan hàn jí Tùkánò gbé lọ, ṣé kò sí Tùkánò wà sí lára èyí tí àwọn Boko Haram tí wọ́n tó ń gbà tán dojú kọ àwọn ọmọ ẹ̀ṣọ́ ológun wa, ṣé kò sí lára tán gbé lọ? Tọ́rọ̀pọ̀lọpọ̀ jàǹbá ni wọ́n ṣe, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní wọn ò pààyàn. Ǹjẹ́ eléyìí náà tó káwọn èèyàn káyà sókè? Torí tá a bá máa wò ó sìn, oṣù kejìlá wà yìí, tá a bá máa di déédéé àkókò yìí, oṣù kejì ọdún 2023, ẹ wo irú ipò tó léde Nàìjíríà máa wà nípa ìpolongo ìbò àti mẹni tó máa ṣe agbátẹrù aṣojú ẹgbẹ́ ABC tó ń dupò ààrẹ tàbí ti gómìnà ìpínlẹ̀ kan àbí òmíràn. Ẹ wá wo irú ìpayà tó máa wà.
Ìdí eléyìí tí wọ́n fi kóra wọn jọ pọ̀ wípé ẹ jẹ́ ká wójútùú sí bó ṣe ń lọ yìí. Tẹ́ bá dẹ̀ gbàgbé, bàbá wa Muhammadu Buhari ó sọ pé orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lórí ètò ààbò, ìjọba òun ó ti wá wọ́ ìwà àwọn Boko Haram délẹ̀ pátápátá. Àwọn náà sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn tó sọ fún wa, gẹ́gẹ́ bí ohun tó sọ fún wa làwa fi ṣe ìròyìn. Ó ti yé yín, wọ́n ti sọ bẹ́ẹ̀ pé wọ́n ti wá wọ́ ẹ̀ bọlẹ̀ pátápátá, kò sí wọn. Lẹ́yìn ìgbà tán náà wá wọ́ ẹ̀ bọlẹ̀, òun náà la gbọ́ yí pé wọ́n tó do àwọn Boko Haram, wọ́n lọ kógun ja àwọn ilé ẹ̀ṣọ́ ológun wa ní Ṣìrórò àti àwọn gbègbè mìíràn náà. Ṣé ti yé yín? Gbogbo eléyìí náà là ní ká wò tá a fi ní ká ṣe ìpàdé ní ìpínlẹ̀ Èkó, torí ọ̀rọ̀ ààbò ó jẹ́ nǹkan pàtàkì tó ń kó ó mú ìpalára bá ọrọ̀ ajé wa. Gbogbo ọ̀nà kóra wọn jọ pọ̀ ní ìpínlẹ̀ Èkó láti jíròrò lórí ọ̀rọ̀ yìí. Ẹni tó ti ẹ̀dùn mọ́ mi nínú bẹ́ẹ̀ náà ni Pius Ayos Pius àbí Pius Ayim Pius. Wọ́n wà lára àwọn tó wà ní ìjókòó láti ṣe ìjíròrò lórí àwọn ọ̀rọ̀ yìí lọ́kànòjọ̀kan. Wọ́n fẹ́ wọ́ ọ̀nà láti rí i pé kí lọ́nà àbáyọ. Gbogbo ọ̀nà àbáyọ náà làwọn èèyàn ti ń sọ ní gbogbo ìgbà, ṣùgbọ́n wọ́n sọ̀rọ̀ àbáyọ fún yín àbí ìjíròrò lórí ọ̀nà àbáyọ kò tó pé kẹ́ ẹ gbé ìgbésẹ̀ lórí ọ̀nà àbáyọ èyí tí ẹ bá sọ. Gbogbo ẹ̀ náà lẹ́ ń kọ sínú ìwé. Àwọn kan tiẹ̀ sọ ní ọ̀sẹ̀ 2 lòfin ó fi múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà láàárín ọ̀sẹ̀ 2 yẹn, àwọn tó máa dọlọ́rọ̀ àti dọlọ́rọ̀ ń bẹ̀. Tó bá ti di pé ó ti rẹ̀ wọ́n, àwọn èèyàn tó ń bọ́ síta máa ṣe nǹkan tó wù wọ́n. Pẹ̀lú gbogbo ìjíròrò tó ń ṣe lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, láàárín orílẹ̀-èdè Nàìjíríà ni àti ìbáṣepọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú òkè òkun, Ọlọ́run á jẹ́ kí ó bọ́ sí rere, kó já sí rere, kó mú èso rere jáde, kó mú ìtẹ̀síwájú rere bá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kí n tó lọ sílẹ̀ agbára, kí n sáré fi eléyìí tó yín létí láti lè ṣe Kaftan TV Yorùbá ni o, èdè Gẹ̀ẹ́sì ni o, tàwùsá ni o, láti ọ̀dọ̀ ọ̀gá wa pátápátá. Àwa náà ránṣẹ́ ìkẹ́dùn, ìbánikẹ́dùn sí wọn ní orílẹ̀-èdè Morocco. Orílẹ̀-èdè Morocco, tẹ́ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá ní nǹkan kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ orílẹ̀-èdè náà, níbi tí ọmọkùnrin kan, ọmọ ọ̀dọ́mọdé kan tí wọ́n ló há, ó já sínú kànga, ó wá há síbẹ̀. Kànga yìí, bàbá ẹ̀ ń ṣiṣẹ́ níbẹ̀ ni. Bóyá bí wọ́n pe "Daddy, daddy, bàbá, bàbá, ẹ gba súwìtì." Ṣe àpò ọmọ òde òní, wọ́n máa ń fẹ́ súnmọ́ bàbá wọn, máa sáré tẹ̀lé wọn káàkiri. Bóyá kí bàbá tó sọ pé "Ẹ dúró ń bẹ̀", ta ló lọ́mọ ṣe. Ibi tó wá há sí kì í ṣe ibi tí èèyàn lè náwó àbí kéèyàn sáré fi nǹkan fà á. Ó ṣáàjìn díẹ̀, ó fẹ́ẹ̀ tóbi. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní ó fẹ́ẹ̀ tó 100 ẹsẹ̀ bàtà 100, 100 feet, níbi pàlàpàlà tọmọ ìhá sí. Ọmọ yìí lò bí ọjọ́ 5 níbẹ̀. Bó yẹ pé wọ́n fi nǹkan ṣọwọ́ sí i, àwọn tó ń fẹ́ gbìyànjú láti rí i pé àwọn fẹ́ yẹ̀pẹ̀ tó wà níbẹ̀ káwọn lè rọmọ ìgbé jáde. Àdúrà oníkálukú ni pé kọ́nà jẹ́ kọ́mọ ìwáyé kó jáde láyọ̀ àtàlàáfíà, kó má fara pa, kó má fẹsẹ̀ gún, kó má ṣe àdúrà lọ́lọ́kan òjọ̀kan làwọn èèyàn ń ṣe. Ṣùgbọ́n ṣe ni láàánú gbà tí wọ́n máa gbé ọmọ yìí jáde ní ọ̀sán àná, ọmọ náà ti jẹ́ Ọlọ́run nípè, ọmọ náà ti kú. Ọjọ́ 5, ọmọ kékeré nínú pàlàpàlà nínú kànga. Ó yẹ káwọn náà mọ̀ pé àfi tí Ọlọ́run bá dá sí i náà ni ọmọ náà fi ní kú. Torí gbogbo nǹkan tó fi ń ṣọwọ́ síbẹ̀, bí omi ni, bí oúnjẹ ni, a rí ìdánilójú pé ó tó ọmọ yìí lọ́wọ́ níbẹ̀. Bí oúnjẹ bá tẹ̀ ń róúnjẹ jẹ, ooru inú ibẹ̀ ń kọ́, ìyẹn náà tó máa ní tó máa ṣe inú ilẹ̀ nìkan tá à ń sọ yìí, torí pé ooru tó wà nínú ilẹ̀, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń wa, tó ń wa kùsà ní o, tó ń walẹ̀ ní o, wọ́n lóoru tó wà nínú ilẹ̀ lágbára gan. Àwọn tó ń gbẹ́ kànga náà máa ń sọ, èmi ò gbẹ́ kànga rí, mi ò mọ bọ́n ṣe ń gbẹ́. Akànrí pé wọ́n ṣáà ti mú mi jáde láti inú ilẹ̀. Ọmọ ìjẹ́ Ọlọ́run nípè. Àwọn ẹ̀dùn, ìkíni ẹ̀dùn lóríṣiríṣi ọlọ́kan òjọ̀kan ó ti ń lọ sí ọ̀dọ̀ sí orílẹ̀-èdè Morocco, láti Faransé ni o, láti Nàìjíríà náà lànà fi tiwa ránṣẹ́ báyìí wípé a bá wọn kẹ́dùn tí ọ̀dọ́mọkùnrin tí ó jáde láyé, Little Ryan, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Bó tẹ̀ jẹ́ pé ò pẹ́ púpọ̀ Nílé ayé kó tó lọ. Àdúrà wa ni pé Ọlọ́run á tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè àgbáláyé, ó máa jẹ́ nǹkan tí ó yẹ kó máa jẹ́ ká ní ìrántí, kó máa pè wá sákìyèsí, kó máa ṣe wá létí pé kò sígbà téèyàn ò lè jáde láyé. Kì í ṣe gbogbo ẹ̀ náà ni pé wọ́n ń ṣàṣìyàn àmọ́ ń di èèyàn. Irú eléyìí sìn, a lè bá ọmọ wí, a sì lè bá bàbá wí. Ohun tó fà á gangan tọmọ fi sáré lọ bá bàbá, àmọ́ ṣùgbọ́n àṣà náà pé kí bàbá má ṣiṣẹ́ ibi tó ti ń ṣiṣẹ́, ibi tó ti ń ṣiṣẹ́ kànga wọn, rìpíà náà láwọn ń ṣe kí rìpíà tó wá gba ẹ̀mí ọmọ ẹ̀. Àníri jù báyìí lọ ní abalẹ̀ ilé. Tá a bá padà dé láti ilé agbára, a fẹ́ lọ ní gbogbo nǹkan tán ní fún wa. A máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí kíni mutilation tó ń ṣẹlẹ̀ àná, ìyẹn ọjọ́ ìsinmi on the 6th of February 2022, ọ̀nà ṣe àyájọ́ ọjọ́ yìí. Èmi pẹ̀lú àlejò tájọ́ máa sọ̀rọ̀, tá máa jíròrò lórí ẹ̀, pàápàá jùlọ lórí ohun tó ń fi àkòrí tí ọdún yìí sọ. Wọ́n ti wà ní agodo, àjọ máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé ni nípa kíni female mutilation ní a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Tí bá padà dé láti ilé agbára, Ọlọ́run ọba á jẹ́ kí ká kúkú gbọ́ bí wọ́n ṣe ń ké sí wa tó pé káyé ṣe ẹlẹ́yàmẹ̀yà láàárín àwọn ọmọ, káwa òbí náà káyé ṣe elétí ikún sí igbe tí àwa èèyàn ń ké, tí ìjọba ń ké lórílẹ̀‐èdè ni àti ní gbogbo àgbáńlá ayé. Ìfẹ́ gbogbo wa ní ìgbépépọ̀ nínú ìfẹ́ àti ìrẹ́pọ̀ ní orílẹ̀‐èdè ló fi lè dàgbà sókè. Ẹ jẹ́ kí n délé agbára, tí n bá padà dé, gẹ́gẹ́ bí mo ṣe sọ, èmi pẹ̀lú àlejò mi lájọ máa kí n pé ẹ kú kalẹ̀, ọ̀dẹ̀ òdùn bí, ẹ káàsán, ẹ kú gbádùn. Àdúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń jẹ́ gbádùn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan lórí ètò Ká Sálàyé. À ń bọ̀, ẹ jẹ́ ká délé agbára.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé lónìí, ọjọ́ ajé tó jẹ́ ọjọ́ keje nínú oṣù kejì ọdún 2022. Lórí ètò lẹ́ni yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ kí n tó lọ sílé agbára láti lọ wo nǹkan tí a ní fún wa, mo ní pé tí n bá padà dé, èmi pẹ̀lú àlejò mi lájọ máa kọ́ wọ́rìn wá sí ilé agodo, wá sójú ìwòran yín. Kí ló ń tí a fẹ́ pẹ̀kẹ́ lù ní gbogbo àgbáńlá ayé? Áfíríkà ni o, pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀, ní Nàìjíríà wa ń bíbá yìí. Ó ní nǹkan kan tó jẹ́ pé wọ́n fi ń dun ọmọbìnrin, ẹ̀tọ́ yìí náà fi ń dun ọmọbìnrin ní gbogbo ìgbà. United Nations yẹn, àjọ orílẹ̀-èdè káàkiri àgbáńláyé, wọ́n wá ya ọjọ́ kan sọ́tọ̀ láti bí ọdún 2003 náà ti ya ọjọ́ yìí sọ́tọ̀ láti máa ṣe àyájọ́ ọjọ́ yìí, láti pe àkíyèsí wa sí àwọn nǹkan tí ọmọbìnrin tó ń là kọjá, ewu tó wà níbẹ̀, ọ̀nà láti dẹ́kun ẹ̀. Gbogbo ìgbésẹ̀ ni wọ́n ń gbé láti jẹ́ kí ẹ̀yin ará ilé kẹ́ ẹ mọ̀ nípasẹ̀ ìpolongo. Àwa náà nílé agodo wa ní Kaftan TV lórí ètò Ká Sálàyé, adarapọ̀ mọ́ wọn láti ṣe àyájọ́ yìí ní àná, ọjọ́ kẹfà oṣù kejì ọdún 2022. Ṣùgbọ́n òní ọjọ́ ajé tàwa sórí ètò wọn lá ní ká fi tó ẹ̀yin ará ilé létí, ká pe àkíyèsí yín sí àwọn ìgbésẹ̀ tí àjọ United Nations tí wọ́n ti gbé, tí wọ́n ń gbé fún ìtẹ̀síwájú ohun gbogbo tí wọ́n ṣe lórí nǹkan yìí. Kí ni nǹkan náà tí à ń sọ? Òun ni female genital mutilation, dídá abẹ́ fún ọmọbìnrin, dídá abẹ́, dídènà, dídẹ́kun dídá abẹ́ fún ọmọbìnrin. Òun la fẹ́ gbé yẹ̀wò lórí ètò Ká Sálàyé lónìí. Àlejò mi ti wà ní agodo pẹ̀lú mi gẹ́gẹ́ bí mo ti ṣe ìlérí fún yín pé tí mo bá máa padà dé, èmi pẹ̀lú wọn lájọ máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ kọ́wọ̀ọ́rìn wọnú ilé wa.
Ní báyìí wọ́n ti wà nílé agodo pẹ̀lú mi. Àwọn náà ni arábìnrin Queen, mo fi Queen sí torí Queen wà lẹ́yìn orúkọ wọn, Queen Bọ́sẹ̀ Bánjí Ìdòwú. Màmá, ẹ káàsán, ẹ kú àkàrà lẹ́nà pé wọ́n tún káàsán.
Ẹ káàsán mọ́, ṣàlàáfíà la wà.
Àlàáfíà mo wà, àwọn alẹ́ fẹ́ gbóhùn yín.
Ẹ̀yin lẹ́yìn ara ilé o, ṣàlàáfíà lẹ wà o, ṣàlàáfíà la bá yín o, àlàáfíà fún yín wákàtí ọ̀wọ̀ yìí o.
Ẹ ti gbọ́ báyìí ní àlàáfíà fún yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Kí ni nǹkan tá a fẹ́ sọ? Jẹ́ kí n tún pàkíyèsí wa sí i ní kíákíá ní ráńpẹ́. Ìdí tá a lè fi gbé wọn wá, wọ́n jẹ́ ẹ̀kan lára tí wọ́n ní ìmọ̀ nípa ohun tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ìyẹn ni pé dídẹ́kun àti dídènà abẹ́ dídá fún ọmọbìnrin. Àjọ United Nations wọ́n gbé ìgbésẹ̀ pé tó bá máa di 2030, gbogbo nǹkan yìí á ti kásẹ̀ ńlẹ̀ pátápátá. Ẹ jẹ́ ká kọ́kọ́ fúnra wa ní kákọ́ síra wa létí nǹkan. Ìwé mímọ́ wọ́n fìdí ẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ tí Ọlọ́run pa fún Abraham wípé kí wọ́n ṣe ìkọlà fún ọmọkùnrin. A gbọ́ pé wọ́n ní kàn ṣe ìkọlà fún ọmọbìnrin níbẹ̀. Ìyẹn ní abala tìyẹn. Ní ìkejì, irú àwọn wo ló ń ṣe ìkọlà tàbí tó ń ṣe àtìlẹ́yìn fún? Lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ń ṣẹlẹ̀ láwọn agbègbè kan. Àlejò wa máa yànnàná ẹ̀ fún wa ju bí èmi ṣe fẹ́ yànnàná ẹ̀ lọ. Ìbéèrè lèmi kàn fẹ́ béèrè láti fi ìdí ẹ̀ múlẹ̀ sí wájú sí i. Ní ilẹ̀ adúláwọ̀, ní Áfíríkà, ní ìpínlẹ̀, ní orílẹ̀-èdè Kenya, ó ṣẹlẹ̀ wípé ìyá ọmọbìnrin ó ní pé kán lọ dábẹ́ fún ọmọ òun. Bàbá ẹ̀ ló dìde ló takò. Bàbá ọmọbìnrin ó ní kán má ṣe ìdábẹ́ fún ọmọ òun obìnrin, ṣùgbọ́n ìyá ló dìde láti ṣe ìdábẹ́ fún ọmọbìnrin. Ẹ̀yin ará ilé, ojú ìwòye wo lẹ fi wò ó? Ṣé ọ̀nà tó tọ́ ni? Tó bá jẹ́ ọ̀nà tó tọ́, kí ni àǹfààní tó wà ń bẹ̀? Ṣé àǹfààní tó wà ń bẹ̀ pọ̀ ju ìpalára tó wà ń bẹ̀? Ẹ jẹ́ kí n kọjú sí àlejò mi lẹ́ẹ̀kan sí òkì pẹ̀ káàbọ̀ sórí ètò Ká Sálàyé. Ẹ ní nǹkan tí à ń gbé yẹ̀wò yìí, ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ bá kí tiẹ̀ náà ń pè ní dídá abẹ́ yìí gan-an, ọ̀nà wo náà ń gbà láti dá, ká tó tẹ̀síwájú.
Dídá abẹ́ fún ọmọbìnrin, ó jẹ́ ohun tó yẹ pé ó ti wà lọ́jọ́ pípẹ́. Mo rí i pé ìgbà tí mo láti báyìí ló ti bẹ̀rẹ̀ gan. Mo rí i pé ó ti wà ní àwọn Egypt, wọ́n máa ń ṣe tipẹ́ fún àwọn ọmọ obìnrin. Ó dẹ̀ káàkiri àgbáyé, àwọn Indian, gbogbo ló máa ń ṣe fún obìnrin. Dídá abẹ́ obìnrin jẹ́ pé kí wọ́n mú iye kan tó jẹ́ ara obìnrin tó ń pè ní clitoris àtàwọn ara ibìkan lára obìnrin, kí wọ́n gé, kí wọ́n fi abẹ gé. A dẹ̀ rí i pé kíní yẹn, wọ́n máa ń pè kíní yẹn ní nǹkan ọkùnrin tó wà lára obìnrin.
Nǹkan ọkùnrin tó wà lára obìnrin tọ́lọ́run dá sára obìnrin.
Bẹ́ẹ̀ni, kíní yẹn ló máa ń jẹ́, ó jẹ́ ẹ̀kọ́ tó pé ó máa ń jẹ́ kí ara ọmọbìnrin kó dìde, kára ẹ̀ jẹ́ pé ó máa jẹ́ kí chamcham láyé gẹ́gẹ́ obìnrin. Ṣùgbọ́n àwọn òbí tó ń ṣe ń gbà yẹn, wọ́n fi pé tán bá ti yọ kíní yẹn kó lára obìnrin, pé ọmọbìnrin yẹn kò ní ṣìṣekúṣe.
Á fìdí mọ́lé ọkọ.
Á fìdí mọ́lé ọkọ, kò ní ṣe àgbèrè, kò dẹ̀ jẹ́ pé àwọn Túndé, àwọn rò pé tó bá ń ṣe fún ọmọbìnrin, pé ọmọbìnrin tó bá ń ṣe fún yẹn, pé á jẹ́ kó tètè, á jẹ́ kó lè bímọ, á jẹ́ kó bímọ dáadáa.
Á jẹ́ kó tètè bímọ.
Á jẹ́ kó lè bímọ dáadáa, pé kò ní máa ní ìdádúró.
Tó bá fẹ́ bí 12.
Ó lè bí, pé kò ní jẹ́ ìdádúró fún un, pé á ti jẹ́ pé kò ní sí pé dẹ̀ àwọn kan ń gbàgbọ́ ní àwọn àdúgbò kan, nílùú àwọn ìlú kan ní Nàìjíríà bí gan, pé tó bá fẹ́, tó bá kán tó sọmọ lórúkọ, pé ọjọ́ tó bá máa sọmọ lórúkọ, wọ́n láti ṣe kíní ẹ̀ dáadáa fún Bẹ́ẹ̀ ni, pé tó bá ṣe pé wọ́n sọmọ yẹn lórúkọ nìyẹn, pé ìlú ní àwọn ìlú kọ̀ọ̀kan, pé tó bá ti ṣe ìdábẹ́ fún obìnrin, wọ́n ti sọ lórúkọ nìyẹn.
dáadáa obìnrin. Tó máa sọmọ lórúkọ.
So wọ́n rí pé ètò àṣà ìbílẹ̀ láti máa ṣe ni, àti wípé wọn mọ̀ pé kíní yìí kò ṣe kan tó yẹ kó máa ṣe fún ọmọbìnrin.
Ẹ jẹ́ kí wọ́n gbà wọlé báyìí, màmá. Nígbà tí pẹ̀lú àlàyé tẹ̀ ṣe kalẹ̀ yìí, tá bá kọ́ fẹ́ wò pé máa jẹ́ kọ́ ọmọbìnrin bímọ tó pọ̀ tó bá fẹ́ bí, ẹ arúgbó ìyá wa nu Bíbélì tá a rí kà yẹ, Sarah kò bí jù kan lọ, àbí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Rebecca kò bí ju méjì lọ.
Bẹ́ẹ̀ni.
Rékẹ́lì kò bí ju méjì lọ. Wọ́n sì lọ, ó dẹ̀ dá mi lójú pé gbogbo nǹkan yìí náà ń ṣe ń gbà náà, àbí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà náà, ẹ jẹ́ ká wá wò ó ní orílẹ̀-èdè Nàìjíríà yìí.
Nàìjíríà.
Ǹjẹ́ a ní àwọn ìpínlẹ̀ àbí àwọn agbègbè tó ti wọ́pọ̀ tí wọ́n tó ń ṣe fún ọmọ?
Ẹ lóòótọ́, ní Nàìjíríà bí, ó wọ́pọ̀ ní ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò.
Àwọn ìlú tó Ìlà oòrùn àti ìwọ̀ oòrùn.
Ìlà oòrùn àti ìwọ̀ oòrùn àfẹ̀gbẹ́ kanra wa náà ni.
Bẹ́ẹ̀ ni. Nínú inú Edo ń sìn, ó pọ̀ lẹ́dó.
Wọ́n máa ń dábẹ́ fọmọbìnrin kan lẹ́dọ́.
Ó pọ̀ ní Akwa Ibom, àwọn Cross River, àwọn yẹn máa ń ṣe dáadáa. Enugu, Ebonyi, ó wọ́pọ̀ ní Ebonyi, ní Enugu dáadáa láti láwọn ṣe ń bẹ̀. Then nílẹ̀ Yorùbá, Ọ̀ṣun ló ti wọ́pọ̀ jù. Ó wọ́pọ̀ gan lọ́ṣun. Then mo rí pé ní àwọn Èkìtì, àwọn Oǹdó, àwọn ìlú Kwara, gbogbo wọn ló ń ṣe. Àwọn ìlú tẹ́ pé ìsàlẹ̀ bíbá yìí tẹ́ pé asúnmọ́ra wa yìí, wọ́n ń ṣe gan fáwọn ọmọ obìnrin. And mo á wò pé kí ni àìní òye, àìní ọgbọ́n, àìní ìmọ̀ wọ́n fi máa ń ṣe pé tó bá ṣe léyìí pé ọmọbìnrin tó bá tí ì ṣe kò tí ì dánmọbìnrin, àá fìdí mọ́lé.
Ẹni ẹni á ní sùúrù tó wáyé pé kó fìdí mọ́lé yẹn, mo tiẹ̀ fara mọ́ pé bóyá àwọn ìpínlẹ̀ kan, irú àwọn ìlà oòrùn, ẹ lè dédé rọmọbìnrin wọn kó lóun ò fọkọ mọ́, wọn máa wà nílé ni. Gbogbo tó wù kójú ẹ rí ń bẹ̀ tó náà ní pọ́n ti san gbogbo Gbogbo ẹ̀ náà ti san papọ̀.
owó orí wọn.
Ní ọ̀dọ̀ wa ń bí, tó bá pọ́n tiẹ̀ sì ń ṣe é, àti mọ̀ bọ́n yìí ń ṣe, bọ́n yìí ń tẹ̀síwájú tí wọ́n ń ṣe, bọ́n bá fìyà jọmọ wọn jù kẹ́ wọ́n ti lọ báwọn òbí ò tiẹ̀ ní kó kúrò ń bẹ̀ nǹkan fúnra ẹ̀.
Ọ̀gá ń gbé báàgì.
Ó ti gbé báàgì, ó ti lọ, kò fìdí mọ́lé ọkọ.
Ó ti lọ, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká wá wò báyìí, ìyá wa, ní àwọn ìpínlẹ̀ tá a ti ṣe àkàwé ẹ̀ yìí, ẹ ló wọ́pọ̀ púpọ̀ púpọ̀ lọ́ṣun àti ní Èkìtì.
Èkìtì.
United Nations wá sọ kinní kan pé female genital mutilation by 2030 ó gbọ́dọ̀ kásẹ̀ nílẹ̀. Mo mọ̀ pé ẹ lè má jẹ́ amòfin, ṣùgbọ́n pẹ̀lú nǹkan tẹ̀ ń ṣe, girl child right tẹ̀ ń ṣe, ǹjẹ́ ẹ ní ìrírí àbí ẹ ti ṣe kò ẹ ti ní alábàá, ẹ ti bá ṣe àbápàdé irú ọmọ tó wà nírú ipò tá à ń sọ yìí?
Ẹni tó jókòó tì yín gangan gangan, òun náà ti ní ó ṣẹlẹ̀ sí.
Nítorí wọn pé ẹ̀yin gan àkàwé àpẹẹrẹ dáadáa ni, ẹ máa lè ṣàlàyé fún wa délẹ̀.
Bẹ́ẹ̀ni. Ṣé wọn nígbà tí gbàtà kéré yìí òkúkú mọ̀ kankan, àwọn ti bí àwọn ti ṣe lọ́jọ́ Àwọn ìgbà tó ń ṣe.
Ẹ mọ̀ gbà tán ṣe. Ẹ mọ̀ gbà tán ṣe.
Ẹ̀yìn mi ò mọ̀ gbà tó ń ṣe.
Ẹ ìpínlẹ̀ wo lẹ́yìn ti wá?
Èkìtì. Mo lè mọ̀ pé kò sẹ́ni tó wá láti ìdí mi tẹ́lẹ̀, mi ní àbígbẹ̀yìn ìyá mi, ní ìdí bàbá, ìdí ìyá mi làbígbẹ̀yìn, gbogbo wọn ló máa ṣe fún. Ṣé àwọn ìgbà tá a dàgbà, téèyàn tó bí ọmọ ọdún 12 tó wà ní ilé ìwé grammar school, tó wà nílé ẹ̀kọ́ àgbà, lèèyàn tó mọ̀ nǹkan tó ń jẹ́, ló tó mọ̀ nǹkan tó ń jẹ́ kan bẹ́ẹ̀ tó kó tó yẹn pé nǹkan tó ṣe fún yàn lélẹ̀, bí àgbà tá à ń ṣe ní biology pé òkè o, nípa ara, Ara obìnrin ní mọ̀ pé kíní eléyìí, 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 eléyìí náà, pé àwọn kan ti wà lẹ́kàn ti gé kúrò lára ẹ̀ láyọ̀ ẹ̀ so kíní yóò sí ń bẹ̀, nìyẹn mọ̀ pọ́n ti yọ kíní kúrò lára èèyàn.
Ara obìnrin, ẹ̀yà ara obìnrin. Wọ́n ti gé.
A lè rí i pé kíní yìí ó ní ìdá kò kí ń ṣe nǹkan tó yẹ kó máa ṣe rárá, torí máa ń ba obìnrin jẹ́ ni. Ṣùgbọ́n àwọn òbí, àwọn ìgbà ni wọ́n mọ̀, wọ́n rò pé àwọn ń ṣe ọmọ ní lẹ́ṣọ̀ọ́ ni.
Lẹ́ṣọ̀ọ́.
Wọ́n dẹ̀ rò pé nǹkan tó ṣe nǹkan tó àwọn dáàbò bò ọmọ, pé wọ́n ń ba ayé ọmọ jẹ́ sí ni, torí nǹkan táwọn rò pé àwọn ń ṣe yẹn gangan gangan, ìdá ìkejì ẹ̀ gangan gangan náà ṣe fọmọ wọ́n ṣẹlẹ̀, torí wọ́n rò pé tó bá ṣe fọmọ pé ọmọ tó bá yẹ fún pé ẹ kò ní ṣekúṣe, ìyẹn gan kò ní kọ́ máa ṣekúṣe, torí kínní ó ní láti ìṣekúṣe ní láti wá láti inú ọkàn èèyàn, láti pé àwọn fẹ́ ṣe pé kó má ṣe kó lè bímọ.
Àwọn tó ń dáàbò bò ó. Ló wá ń ṣẹlẹ̀.
Igbó àwọn wá gé nǹkan tó yẹ pé ó máa jẹ́ kó ọmọ obìnrin gan kó lè kára ẹ̀ lè dìde sọ́kọ sára ọkọ tó bá gé kúrò, ṣé ọmọbìnrin yẹn gan ní á nífẹ̀ẹ́ pé kó máa súnmọ́ ọkùnrin? Gbogbo nǹkan tó ń yọ kúrò lára èèyàn náà nìyẹn. And mo ìgbà tí mo wá ń dàgbà, mo wá rí pé ẹ̀ so kínní yóò sí ní ara tèmi mọ́, wọ́n ti yọ kúrò.
Ẹ láǹfààní láti báyọ̀ sọ bóyá mi kìíní ò sí lára mi, ẹ̀gbọ́n mi ṣé wọ́n ni, àbí ọ̀rẹ́ mi ṣé wọ́n ni?
Èmi mọ̀ pé gbogbo àwọn tí tàjọ tìdí kan náà jáde wá náà ṣe é fún, náà ṣe é fún.
Náà ṣe Ẹ mọ̀ ní, kì í ṣe pé ẹ sọ láàrin ara yín.
Àyàn pé àwọn kan rẹ pé nígbà pé yẹn ti ń ṣe iṣẹ́ human rights kan sì ní ẹ fi lè máa sọ̀rọ̀ gbà yẹn, ẹ̀kan tó secret ni, ẹ̀kan tó jẹ́ pé èèyàn fi pamọ́.
Èèyàn fi pamọ́.
Ṣùgbọ́n nísìnyí èèyàn wò kí ni yóò dáa nígbà tí èèyàn lè tọ́jú àwọn ọmọbìnrin, èèyàn rí i pé kíní yóò sí lára kíní tẹ̀ máa ń kí tẹ̀ máa tọ́jú ọmọbìnrin lọ́wọ́ bára kí máa ṣe ẹni tó bá ní àtẹ tó ní ìyàtọ̀ wà ń bẹ̀, kì í ṣe kan tó dáa rárá rárá. Mo dẹ̀ wá rí i pé kan tá à ń sọ yìí, àwọn tó wà ní agbègbè ní abúlé, ní àwọn ìlú ọ̀nà jíjìn yẹn, nǹkan tá à ń sọ, wọ́n lè má mọ̀ nípa ẹ̀.
Ìyẹn náà fi ní ká máa sọ èdè ká fi èdè Yorùbá ká fi ṣàlàyé pé àwọn ìpalára yàtọ̀ táwọn ń rò ní pé á jẹ́ kí ọmọbìnrin Kó fìdí mọ́lé ọkọ, kó má ṣẹ̀ṣẹ̀ kú ṣe.
Wọ́n lè má mọ̀ nípa ẹ̀.
Nípa àti bímọ tó wà lára ti gẹ́gẹ́ bí nǹkan tí àwọn Egypt àbáwọn India àbáwọn tán ló máa jẹ́ kó bímọ púpọ̀. Ǹjẹ́ téèyàn bá fẹ́ bímọ, ẹni bá mi mọ̀ bóyá nọ́ọ̀sì ní, mo kàn wọ́n pé nípa iṣẹ́ tẹ̀ ń ṣe, tẹ̀ yàn láàyò, àṣẹ àná tẹ̀ ń ṣe, ǹjẹ́ ẹ ti ṣe ẹ láǹfààní láti bá àwọn fojú rinjú pẹ̀lú àwọn oníṣègùn òyìnbó pé tọ́mọ bá fẹ́ bímọ, ǹjẹ́ ó ní ìpalára tọ́mọ bá fẹ́ bímọ?
Ìkan tí mo ti gbọ́ nípa ẹ̀, tí mo mọ̀ nípa ẹ̀ ni pé ó máa ń dí àwọn tó bá fẹ́ lóyún lóyún, pé màmí òun wọn jẹ́ kán tètè lóyún. Báyẹn sọ lẹ́ẹ̀kan.
Tó bá ti gé, kò ní jẹ́ kán tètè lóyún.
Bẹ́ẹ̀ ni, pé ọ̀dọ́ ọkùnrin àti obìnrin tó fẹ́ súnmọ́ ara wọn, tí ìfẹ́ yóò bá ìkára kan tó mú kí ìsopapọ̀ ara ọkùnrin àti obìnrin wà nìyẹn, kò sí lára obìnrin mọ́. Wọ́n ní nǹkan ara ọkùnrin tó wà lára obìnrin ni. So ó nípa láti ṣe láti jẹ́ kí nǹkan bí oyún kó lè ṣẹlẹ̀. Ó dàbí pé kéèyàn má lójú sí kó lè ríran.
Ẹni tí ò lójú tó lò ríran, ó lè máa fojú ẹ̀mí ríran.
Bẹ́ẹ̀ ni, ojú ẹ̀mí rí nìyẹn.
Ojú inú.
Ojú inú. So Ọlọ́run tó dá síbẹ̀, ó mọ̀ nǹkan tó yẹ kó dá síbẹ̀. Ọlọ́run tó dá síbẹ̀, tó bá fẹ́ kán yọ ni, á sọ sínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ yọ kúrò. Àwọn tó ní kán máa dá fún ní ọkùnrin, kì í ṣe fóbìnrin. Tí ó yẹ yín mà tó àwọn tó fẹ́ dápọ̀ náà fẹ́ kán máa dá fún obìnrin ni, á ní ẹ dá fún obìnrin, ọkùnrin ló ní kán máa ṣe fún. So Ọlọ́run tó ní tó fi síbẹ̀, ó dàbí pé kẹ́ ìka ìkó bí ìka ṣe wà lọ́wọ́ wa yẹn sìn kélé má sí ń bẹ̀ mọ́, àwọn tó kù á mọ̀ lára pé ìka kan ti gbé kúrò, bó ṣe náà nìyẹn. So nínú ibi tí ara obìnrin jẹ́, tó bí ara obìnrin ṣe wà, ó ní ipa tó tọ́lọ́run dá síbẹ̀ kó máa ṣe. Ó ní ipa tó wà nínú ara pé tó bá ti síbẹ̀ náà, ipa yẹn náà máa yọlẹ̀.
Aláyàn tó yẹ pé wọ́n ti ṣe ìdábẹ́ yẹn fún.
Bẹ́ẹ̀ ni.
Mi ìfẹ́ máa tàn tàn jù, ṣùgbọ́n orí ètò la wà. Bóyá èyí tí wọ́n ti ṣe fún, bóyá ẹbí ẹ ti bímọ àbí ẹ tí ì bímọ, a fẹ́ gbọ́ látẹnu yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí wa, à á kà á. Bóyá wọ́n ṣe fún mi o, ṣùgbọ́n mo bímọ, nǹkan tí wọ́n sọ yìí, ẹ mo wá pẹ́ kí n tó lóyún ni, àbí mo tètè lóyún, àbí ọmọ tí mo bí ẹyọ kan ni, àbí 10 ni mo ti bí. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sórí ẹ̀rọ alágbèéká èyí tí mo máa pè yìí, 09057012081. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín síbẹ̀, 09057012081. Ẹ bá tẹ àtẹ̀jíṣẹ́ yín síbẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹni tẹ́ ẹ mọ̀ tán ṣe fún nígbà tó fẹ́ bímọ, ó kẹ́ náà ṣe fún yín nígbà tẹ́ fẹ́ bímọ, kí làwọn nǹkan tí ẹ là kọjá?
Nǹkan tí mo là kọjá pé tí máa fẹ́ gba mi tètè gba pọ́n, mi tètè lóyún, mi ò tètè lóyún. Then mo rí pé máa fẹ́ bímọ, ìrora máa ń pọ̀ gan. Ìrora ó máa ń pọ̀ gan, ìrora máa ń pọ̀ gan lórí ọmọ bí fún mi.
Ṣé àwọn nọ́ọ̀sì sọ pé, àbáwọn akọ́ṣẹ́mọṣẹ́ sọ pé ìdí nìyẹn tí ẹ fi ní ìrora?
Wọn ò sọ.
Wọn sọ.
But bí nǹkan tí mo ti find out, mo rí pé ṣé rí nǹkan tí mo kàn ní pé kò sí nǹkan tó Ọlọ́run dá tó tó fi dá síbẹ̀.
tí ò ní ìdí tó fi dá
Kẹ́mọ̀ pé ó dà pé tọkọ-tìyàwó tó fẹ́ dá ṣe papọ̀, kíní yẹn máa ń jẹ́ kí ìkẹyìn kó ṣeé ṣe fún tọkọ-tìyàwó láti ṣe papọ̀. Ó máa jẹ́ kí ara òbí tètè máa dìde. Ṣùgbọ́n ibi tó bá ti ní, ó ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n díẹ̀. So ipa tí kíní yẹn ń kó lára èèyàn kì í ṣe kékeré, kì í ṣe kékeré, kì í ṣe kékeré. Àwọn tó jẹ́ pé ẹlẹ́kọ̀ọ́ ìmọ̀ tó ti sọ pé ara èsì ẹ̀ ní pé téèyàn bá ti tán bá ti ṣe, kò ń jẹ́ kí èèyàn tètè lóyún. Dẹ̀ ń pé ó máa ń fa kí ìdíwọ́ máa wà ní gbogbo ọ̀nà ní ọ̀rọ̀ ọmọ bíbí. Wọ́n mọ̀ nǹkan tó fi sọ bẹ́ẹ̀. Tó ara yẹn mọ̀ pé àwọn míì bó ṣe máa ń gé tẹlòmíì, á gé tẹ́ pé kì í ṣe kíní yẹn kékeré Bẹ́ẹ̀ ni, Ìpele gígé yẹn oríṣi mẹ́rin ni gígé yẹn.
Wọ́n ní bí ìpele mélòó ni?
Ẹni tó ń gé kíní yẹn fún wọn, tó bá rí rẹ̀ nígbà míì, ó lè ètè ara ẹ̀, ó lè kórìíra rẹ̀ pé à bóyá sọ ń dà lélẹ̀, sọ di kòròfo. Ọ̀nà mẹ́rin náà fi ń gé wọn. Ìkan wà kékeré báwọn máa gé yẹn, ìkan tó wà tó tún tẹ̀ tó tóbi díẹ̀, tó ìmíì wọn á gé bálabàla tẹ́ pé obìnrin kan tó wáyé rẹ̀ gan, ibi kan kọ èèyàn gan tó wá rí bí àwọn nǹkan ṣe rí gan, ó lè má láìkì ìyàwó pé ah, ṣé bí obìnrin ṣe máa ń rí lélẹ̀. So ó lè tó ti rìn káàkiri, ó lè fa ìkórìíra láyé tọkọ-tìyàwó pé ah, kí ló tó fi bá yé ẹ̀ jẹ́ báyìí, tó fi sọ ẹ́ di kòròfo báyìí.
Tó bá jọ́kùnrin tó ti rìn káàkiri,
So ìyẹn gan lásán gan, ó lè mú kéèyàn máa ní ìrẹ̀wẹ̀sì ọkàn pé ah, bó ṣe sọ ń dà, bó ṣe sọ ń di kòròfo, kò ní lè sọ síta.
Wọ́n nílé sọ̀rọ̀ síta.
Ó la fi ń kéde pé káwọn òbí, káwọn èèyàn kan yé ṣe ẹ̀dẹ̀. Àwọn tó ṣe kínní gan náà, àwọn tó máa ń ṣe náà, kì í ṣe àwọn tó yẹ pé ẹlẹ́mọ̀ ẹ̀kọ́ dókítà o. Àwọn Àwọn ti ilẹ̀ wa ni o, àwọn tilétilé tán lè fọ́n náà, míì máa fi òkúta gbígbóná náà máa fi gé, máa fi bíléèdì, wọ́n á fi gé ọ̀bẹ, wọ́n á fi rẹ́ kúrò pé kò dẹ̀ ẹni tán. Wọ́n ní tó bá dẹ̀ ṣe tán, tó bá ṣe tán, pé ìrora tẹ̀yìn máa wà fún ọjọ́ pípẹ́ ni. Ẹ mo rí pé tó bá ti ṣe fún obìnrin, tó bá ṣe fún ṣẹ́rí bíi tó ti gé yẹn, ó máa ń dùn yàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo sọ nípa tèmi, ó máa ń dùn yàn. Èèyàn máa ní tó bá fọwọ́ kàn báyìí, tí ó máa kànyàn. Ó máa tó irú yẹn ń sìn, ṣé kò ní di, kò ní máa díyàn lọ́wọ́ láti dá ọkọ yẹn ṣe papọ̀?
Ọkọ̀ ṣe pọ̀.
Tó bá fọwọ́ kàn, ó máa ráyè pé wọ́n fi kan tó kàn yàn.
Ó máa kàn yín.
Ó máa kàn mí lára. Tí mo ibi nǹkan bá fọwọ́ kàn gan, máa kàn mí lára, máa ní pé tó ọ̀rọ̀ ọkùnrin sóbìnrin. So àwọn nǹkan tó yẹ pé tó yẹ kún ó yìí ń ṣẹlẹ̀, ó ti lọlẹ̀ bọ̀ tó yìí ń ṣẹlẹ̀.
Ha, ó dáa náà. Ẹ ọ̀nà wo lẹ wá rò pé wọ́n lè gbà láti di pé wọ́n dẹ́kun kínní yìí?
Ẹ ṣeun mà. Ọ̀nà tó lè gbà, ó ṣe kókó. Ìpolongo tá à ń ṣe náà rẹ̀ náà ni. Mo fẹ́ káwọn tó jẹ́ amòfin wa náà kan wọ́n ṣe òfin nípa ẹ̀. Òfin tó ń ṣe yẹn kò kárí gbogbo ènìyàn. Pàtó ń ṣòfin ní 2015 ní kìnní Àbújá, wọ́n ṣòfin yẹn, ṣùgbọ́n àwọn ìlú kọ̀ọ̀kan wọ́n fi òfin yẹn ṣe, ṣùgbọ́n kò tí ì rinlẹ̀. Ọ̀tọ̀ ní kán ṣe òfin, ọ̀tọ̀ ní kán mú òfin ṣẹ, ọ̀tọ̀ ní kán méjì ọ̀pọ̀ òfin tó ń ṣe yẹn pé dandan dandan wọn láti ṣe nǹkan tó ń sọ yẹn. Kò sí yẹn ń bẹ̀rẹ̀ rárá. Ìgbà tá tó lè ṣe ni pé ká túbọ̀ polongo sí i, ṣe láàrin Èkó nìkan, káàkiri dé agbègbè, dé àwọn abúlé, dé àwọn ọ̀dà àwọn tó ń ṣe agbẹ̀bí ní àwọn abúlé láwọn ìlú kọ̀ọ̀kan, ibi tó yẹ ká tó polongo sí, torí pé ní àwọn ọbẹ̀ wọn gbọ́ èmi gan wọn rí ìwé, wọn rí pé wọn mọ̀ nǹkan tó ń lórí afẹ́fẹ́, wọn mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
lórí afẹ́fẹ́,
So ó yẹ àwọn tó yẹ pé ó ń jẹ iṣẹ́ àwọn NGO kan túbọ̀ kan tẹpa mọ́ṣẹ́ wọn, àwọn tó yẹ pé ó ń ṣe nǹkan mẹ́rin kan tẹpa mọ́ṣẹ́, kan lọ sí àwọn agbègbè, àwọn kan lọ bá àwọn ọba, àwọn ìjòyè, àwọn tó jẹ́ àgbààgbà ìlú sọ̀rọ̀, àwọn tó ń gbẹ̀bí, kọ́ bá wọn sọ̀rọ̀, torí àwọn náà ló máa ń ṣe, kọ́ bá wọn sọ̀rọ̀ pé báyìí báyìí kí ni yóò da ìpalára lẹ̀ mú fún ọmọ yín àtàwọn ọmọ tó wà lẹ́yìn. So aláti ṣe ìpolongo yẹn sí kó túbọ̀ ju bó ṣe lọ, bí bá ṣe ń ṣe lọ nísinsìnyí.
Ọ̀rọ̀ ẹlẹ́gbọ́n yẹn láti ẹnu kún ẹ̀ kí ni tí wọ́n kún ìyẹn náà? Ṣé ọba ìlú wo ni?
Obìnrin tọ́lọ́ ń dá, ó dá gẹ́gẹ́ bí olórí ni. Obìnrin ń ṣe ẹrú.
Bẹ́ẹ̀ ni, èyí ló yẹ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ tó pé àkún yìí ẹ tòótọ́ ni wọ́n nípa obìnrin tí Ọlọ́run dá ẹ á dá gẹ́gẹ́ bí ọba obìnrin, adarí, olùrànlọ́wọ́ pàtàkì òun la jẹ́ nínú ìdílé àti fún ẹbí, bóyá ẹbí tiwa ni àbí ẹbí tá a ti jáde wá, olùrànlọ́wọ́ pàtàkì la jẹ́. Àwa obìnrin àpélọ́lá, arìngẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, àtúnṣapá gẹ̀ǹgẹ̀. Bẹ́ẹ̀ ni, lórí ètò Ká Sálàyé lónìí, a sọ nípa female genital mutilation. Àlejò mi lórí ètò, àwọn náà ní Queen. Queen náà lórúkọ wọn, Bọ́sẹ̀ Bànjí Ìdòwú. Wọ́n ti yànnà náà ẹ̀ fún wa lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n jẹ́ ẹ̀kan lára ẹni tó yẹ pé wọ́n ní Haúsá ní tó bá ní káwúsá gbóògùn kó lówó á ní ṣó ti ṣe ẹni tó ní kò lò fún. Wọ́n ní ìmọ̀lára nǹkan tó ń ṣẹlẹ̀. Mo ti rí ẹ̀kọ́ mìíràn kọ́ lórí ètò yìí lónìí. Tẹ́ bá gbàgbé, lọ́dún tó kọjá, èèyàn náà tó jẹ́ pé ó ti larú ẹ̀, tó larú ẹ̀ kọjá, òun la gbé wá sórí ètò, tó yẹ pé tó ń ṣe research lórí ẹ̀, ó ṣe ìwádìí lórí ẹ̀, tó ń kọ̀wé jáde lórí ẹ̀ ní gbogbo ìgbà. Lónìí náà, àtúngbé ẹni tó jẹ́ pé ó ti ṣerú ẹ̀, tó ti ṣe rí, àgbé wá sórí ètò. Àwa ń gbìyànjú láti nawọ́ ìpè sí àwọn ìjọba, bóyá House of Assembly, gẹ́gẹ́ bí màmá wa ṣe sọ, wọ́n ní káwọn aṣòfin wa kó gbìyànjú láti ṣòfin. Tó bá tún wá ṣòfin ṣánmọ́lò, wọ́n ní ìlú Àbújá ni wọ́n ṣòfin yẹn ní 2015, àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn ìletò kan wọn tí kò tí tàn kálẹ̀ débẹ̀. Wọ́n ní tí wọ́n fi di ọdún tí wọ́n bá káwọ́ kínní yìí nílẹ̀, tí wọ́n bá wá wọ́ ẹ̀ bolẹ̀, tí wọ́n máa fi di ọdún 2030, ó máa fẹ́ dàbí pé ó máa lé ní 40 million obìnrin àbí 400 million obìnrin tí wọ́n ti ṣe ìpalára yìí fún. Àwọn náà dẹ̀ tún sọ, wọ́n ní ìpalára ńlá òun ló jẹ́ pé gbà míì gan máa ń kọ̀yàn lára ẹni tó bá ṣẹlẹ̀ sí. Èmi ò ní mọ̀ ẹ̀ ní mi ò ṣe mọ bó ṣe rí, ṣùgbọ́n tá a bá rẹ́ni tó yẹ pé kò ní ìmọ̀ ẹ̀, ṣùgbọ́n tí wọ́n ṣe fún ọmọ ẹ̀ tàbí tó gbà wọ́n láàyè láti jẹ́ kán ṣe fún ọmọ òun, a fẹ́ gbọ́ látẹnu yín náà nǹkan tó fà á tẹ̀ fi ní kí wọ́n ṣe fún ọmọ yín. Àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ti dárúkọ, ó mà ṣe wọ́n ní Èkìtì àti Ọ̀ṣun, wọn ló wọ́pọ̀.
Nítorí túmọ̀ sí pé ó dàbí pé ojú sì fẹ́ dàbí pé kò tí ì là dáadáa, ṣùgbọ́n tọ́wọ́ ṣìnkún òfin bá tẹ̀ yín, ìyẹn á lè béèrè púpọ̀ lọ́wọ́ wọn torí wọn kì í ṣamòfin, wọn dẹ̀ kì í ṣaṣòfin, ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n gbé lọ́wọ́ òun ni wọ́n fi ń sọ bó ṣe ń ká wọn lára ni wọ́n ṣe sọ̀rọ̀ fún wa lórí ètò Ká Sálàyé tí ọjọ́ ajé ti tòní yìí. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé àwọn ìlànà kọ̀ọ̀kan tí wọ́n tẹ̀ sílẹ̀, pàápàá jùlọ àwọn tí wọ́n ní kán máa gé e, kí náà fi ń gé e ná?
Ọ̀bẹ.
Ọ̀bẹ.
Òkúta.
Òkúta. Irú àwọn èèyàn wo ló ń gé? Tí wọ́n yẹ pé àwọn tó kọ́ṣẹ́ mọṣẹ́ ni.
Wọ́n tún máa ń fi ìka, máa fi ìka já.
Wọ́n náà wọ́n tún fi ìka já. Táwọn bá lo ọ̀bẹ, wọ́n á lo òkúta tàbí kán fi ìka já. Ó dàbí pé kọ́kọ́ ní ẹ mú kínní kúrò jáde, kí ló wà ń bẹ̀ fún ẹ? Wọ́n ní ọ̀nà tí wọ́n fi ń ṣe òlélẹ̀. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé àwọn nǹkan wọ̀nyí, wọ́n ṣe ní pé kò dáa, ó mú ìpalára bá ọmọbìnrin lọ́jọ́ iwájú. Wọ́n ní pé ká dẹ́kun ẹ̀. Àti pàápàá kò sí bí ọ̀bọ ti ṣorí tí náà kí ò ṣe o. Ọmọbìnrin àtọmọkùnrin, àǹfààní wà fún wọn láti dàgbà ní ọ̀lànà tí Ọlọ́run fà kalẹ̀ fún oníkálukú. Wọn ní ọ̀nà tẹ́ ń gbà láti sọ pé kẹ́ ẹ fún ajá kínní kò kúrú ṣiṣẹ́ mọ́, torí pé ẹlòmíì gbọ̀ngbà tó bá dúró níbí báyìí, tó bá rí pé òun ò gbádùn ọkọ, àyà gbé báàgì àtúngbà bòmíì lọ. Ẹlòmíì tó bá sì lè kúrò nílé ọkọ, àwa máa yẹ̀ wò káàkiri. Ń tẹ́lẹ̀ fẹ́ dẹ́kun ẹ̀, ẹ wá rí i pé ẹ̀yin gan lẹ wá tanná wọ̀rọ̀ báyìí sí ń di ọkọ náà sì nígbà yẹn pọ́kọ ó ti rìn káàkiri, ó ti ná gbòòrò sọ́tún sósì, tó bá kan tẹ́lẹ̀ tó di pé kò sí nǹkan kan bẹ̀, á kò máa wò pé ṣé èèyàn ní ẹni àbí nǹkan míì. Nígbà tí ò bá rí irú ẹ̀ rí, tó bá yẹ pé àtọ́yẹ́pọ̀rọ̀ ẹ̀sìn náà fi fẹ́ra wọn, tó ò ní yẹ bẹ̀ wò, ò ní yẹ bẹ̀ wò rárá kó tó di pé wọ́n wọlé. Tó bá yẹ pé bẹ́ẹ̀, nígbà tó bá dé ọjọ́ ìgbéyàwó ló bá kàn wọ́n sì, ó ti lọ káàkiri, èèyàn ọkùnrin ó ti lọ káàkiri, ló bá kàn pé kò sí nǹkan kan bẹ̀, bàbá wa ní à kí lélẹ̀, ṣéyàn ni ẹ? À wọ́n ti gbé nǹkan míì ló ń lọ́wọ́. Kọ́rọ̀ ọmọ bá dàbí ọ̀rọ̀ Léà àti Rékẹ́lì nínú Bíbélì. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ tó tọ́, ká yànnàná ọ̀rọ̀ fúnra wa. Ilé ìjọsìn, ẹ jẹ́ ká ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn òbí lọ́lọ́kùn òjọ̀kan. Ẹ̀yin ilé ìgbìmọ̀ aṣòfin náà, à ń wá láti bá yín sọ̀rọ̀, pàápàá jùlọ àwọn house committee chairman ní ìpínlẹ̀ tèkó. À ń gbìyànjú láti bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí náà ni. Ọlọ́run fún wa ṣe kí a bá ṣe ń gbìyànjú kán sílẹ̀kùn fún wa, kán mọ̀jọ́ dé gbà bọ̀ nìkan lẹ́mọ̀ sílẹ̀kùn. A fẹ́ bá yín sọ̀rọ̀. Màmá wa, adúpẹ́ tá a pè ń jàre tẹ wá, àjíǹde ara máa jẹ́.
Ẹ ṣeun, adúpẹ́ mà.
Bóyá gbà mìíràn tó bá tún máa pè ń wá, ó lè ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ obìnrin náà ni, torí nǹkan tẹ́ gbé dání, ó yẹ kẹ́jẹ́ ká máa polongo ẹ̀ fáwọn èèyàn láti jẹ́ kó mọ nǹkan tó ń ṣe. Adúpẹ́ púpọ̀ lẹ́ẹ̀kan síta pé ń tẹ́jẹ́ wa. Àjíǹde ara máa jẹ́.
Ẹ ṣeun, adúpẹ́.
Àdélébáre, àrìnàkórè, àkòyà ibi. Bákan náà ni fẹ̀yìn ara ilé ní gbogbo tẹ̀ tí ń wò wá pé òní ọjọ́ ajé tó bá dọjọ́ Wednesday, ọjọ́ àánú tá tó máa pàdé lórí ètò Ká Sálàyé. Èmi ọmọ yín, àbúrò yín, ìyàwó yín, mò ń kí i pé ire o, látún máa ríra ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.